Orúkọ tèmi ni Goodluck Awólọ́wọ̀.
Ọláìdé Ọláìtàn.
Olúwatóbilọ́ba Emmanuel.
Adéṣẹwà.
Moshood Ọlálékan Ali.
Ọ̀gbẹ́ni Adébóyè Kẹ́hìndé.
Nǹkan tẹ́mi rí sí ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ nípa SARS tó ń pa àwọn ọ̀dọ́ ni wípé àwọn SARS, ó yẹ kán wọ́n, they are trained armed officers, ó yẹ kán mọ bó ṣe ń interrogate àwọn èèyàn. Ẹ máa ní pé ẹ̀ ń lé àwọn yahoo boys kiri, ẹ̀ ń lé wọn, ẹ̀ ń ṣe kinní kan. Not every youth are yahoo boys. Nígbà tí àwọn boys tó wá wà nù, tó lọ hustle, tó ní owó tiwọn, tó lọ ra mọ́tò, tó ń fẹ́ lọ flex, tó ń enjoy ara wọn, ẹ máa lé wọn. Àwọn èèyàn, àwọn yẹn ò dẹ̀ ní mọ̀ nǹkan tẹ́ ń lé wọn fún. Ẹ máa lé wọn to the extent tó máa fi lọ l'accident, and when they have that accident, wọ́n máa turn back, wọ́n máa lọ. Though scrapping of SARS will not solve the problem, ó ti yé yín. Nǹkan tẹ́mi rí sí ni pé kí federal government kó bá àwọn SARS yẹn sọ̀rọ̀, kí wọ́n mọ bó ṣe máa interrogate àwọn ọ̀dọ́ in a polite way, and let them go and check the way other countries are doing their own. Let them check the way other countries are, all their FBI, their police officers, the way they are handling their citizens. Let them go, and if they don't know, if they are not well trained, let them bring expatriates to come and train them on that aspect, so that they are going to know the way they are going to be handling the youth of this country. They are killing the youth of this country. Many are dying every day through láti ọwọ́ SARS náà. So many of them are dying. On social media, we used to watch it. So many families will be crying, mourning. They will be saying they are, wọ́n máa ní àwọn ọmọ tí wọ́n ń ṣe SARS, àwọn ọmọ tí wọ́n ń ṣe yahoo, àwọn ọmọ tí wọ́n ń ṣe kinní kan. Not kò ń ṣe gbogbo wọn ní yahoo lóòótọ́, but nǹkan tí federal government tó yẹ kó ń ṣe ní ọ̀rọ̀ yìí ni pé kó bá àwọn SARS yẹn sọ̀rọ̀, kó bá àwọn SARS officials yẹn sọ̀rọ̀. Tó bá ti rí anybody tó ń believe pé bóyá SARS, bóyá yahoo ni, kó ń interrogate ẹ̀, kó ń ṣe normal findings. Kó ń ṣe pé wọ́n máa lé wọn to the extent tó máa lọ lé wọn sẹ́nu kú. That's alákọ̀ọ́kọ́ nìyẹn. So secondly ni pé federal government, wọn ò lè ban SARS, nítorí àwọn náà bó ṣe ní dáadáa náà ní búburú. Ẹ̀hẹ́n. À ń gbọ́ bí kidnapping ṣe ń lọ, raping, everything bó ṣe ń lọ nínú ìlú yìí. So tó bá lọ scrap SARS, nǹkan máa worse ju di tẹ́lẹ̀ lọ, nǹkan máa worse ju di tẹ́lẹ̀ lọ. So wọn lè ní pé wọ́n fẹ́ scrap SARS báyẹn, and let them give them, kàn fún wọn ní rules and regulation. Tó bá tiẹ̀ máa jẹ́ kán continue iṣẹ́ wọn, kàn fún wọn ní rules and regulation, kó má yẹ pé no, kò sí youth kankan tó máa ti ọwọ́ wọn kú.
Kí wọ́n cut off àwọn SARS náà, because if you look at it from another angle, it's not encouraging at all, and most especially when it comes to youth particularly. These are the people we are always looking up to, future leaders of tomorrows and all, but they are making it so difficult for people even to go out and even have a communication láti bá àwọn tó jẹ́ àwọn tá a pè ní security for this country. It's very hard for us to approach them because what we'll start be thinking is, "Oh, hope these people will not harm me, hope this and this."
Ní àárín ọdún sáìbẹ́ ọdún tó lọ ṣá, a gbọ́ pé wọ́n wọ́gi lé SARS náà nà bọ́, wọ́n dẹ̀ tún ṣiṣẹ́ nígbà tó ọdún yìí tún bẹ̀rẹ̀, àbí wọ́n tún bẹ̀rẹ̀ iṣẹ́ wọn. SARS, iṣẹ́ wọn àníṣe wọn ò dáa bọ̀. Wọ́n ní tí ẹ bá rẹ́ nìkan tí iṣẹ́ kankan tó ṣe kò dáa, ẹ dẹ̀ fẹ́ mú un, tẹ́ bá ti pé kò dúró fún yín, tẹ́ dá dúró, ẹ máa mọ nọ́mbà mọ́tò rẹ̀ láti pé kẹ́ ẹ dá dúró. Nǹkan táwọn SARS ń ṣe fún wa, táwọn ṣe fún àwọn ọ̀dọ́, kò tiẹ̀ dáa. Gbọ́ a máa ń gbọ́ rédíò náà, a máa ń pa ọ̀pọ̀lọpọ̀ yẹn pé ẹ ó jẹ́ yahoo o, kò ṣe yahoo o. Ìyẹn tó bá fẹ́ mú yẹn, ẹ máa dá dúró pé iṣẹ́ báyìí ló ń ṣe. Tó bá ti yẹ̀ wò, no SARS gan sef gan, àwọn gangan yahoo fúnra wọn, wọ́n máa ọmọ yahoo gan, inú mọ́tò wọn ti gbowó wọn bọ̀. Àwọn tí ò bá ti dúró, tí wọn ò ní nǹkan fún wọn, ṣó àwọn ẹni máa rò pé táwọn ilé ò bá ti dúró, káwọn lè waste wọn. Ṣó SARS àtọlọ́pàá bí wọ́n ṣe dáa tó wá ní òdá lórílẹ̀‐èdè wa bọ̀, wọ́n ti ń ṣiṣẹ́ wọn ní ìwọ tí ò dáa.
Nǹkan tèmi rí sí ni pé kí àwọn ìjọba kán wò ó dáadáa, kán wá nǹkan ṣe sí i, bí n pé ó yẹ kó ní àwọn bodies tó máa máa check àwọn SARS yìí, like an external body tó máa máa checkmate wọn, like a watchdog over them. Táwọn watchdog yìí bá wà, they will be able to control, wọ́n lè control bó ṣe ń ṣe and nǹkan tó ń ṣe fún àwọn èèyàn, so it will wọ́n máa be curb bad character tó ń exhibit.
Ohun tí èmi rí pé ó yẹ kó jẹ́ ọ̀nà àbáyọ, òun náà ni ọ̀rọ̀ láti ọ̀dọ̀ ìjọba àpapọ̀, pàápàá jùlọ láti ọ̀dọ̀ àwọn tí wọ́n jẹ́ ọ̀gá àwọn ọlọ́pàá, láti fún àwọn tí wọ́n jẹ́ SARS àbáwọn ọlọ́pàá míì tí wọ́n ń ṣerú àwọn patrol báyẹn láti dẹ́kun pé kí wọ́n má ṣe irú patrol bẹ́ẹ̀ mọ́. Wọ́n ti máa ń sọ lọ́pọ̀lọpọ̀ gbà pé àwọn ti stop wọn, àwọn ti stop wọn. Àtúntò nísìnyí náà pé wọ́n ti stop wọn, ṣùgbọ́n àní tí nígbàgbọ́ pé wọ́n stop wọn, àfi tá a bá rí wọn lójú ọ̀nà mọ́. Kò sí tó burú nínú kí Ọlọ́pàá wà kán máa patrol, ṣùgbọ́n kán máa pààyàn láì nídìí, òun ni tí ò dáa. Tá a bá tiẹ̀ rí pé wọ́n suspect àwọn èèyàn, ẹ wádìí wọn. Tẹ́ bá wádìí wọn, tí wọ́n bá jẹ̀bi, the next thing ni pé kán gbé wọn lọ sí court. Court gan ló máa sọ fún wa bóyá wọ́n jẹ̀bi àbí wọ́n jẹ̀bi. Tá a bá dẹ̀ ti rí pé wọ́n jẹ̀bi ní court, kí court fún wọn ní sentences tí ó bá yẹ. Ṣùgbọ́n ẹ kàn mú yàn lọ́nà ẹ bí ìgbà tẹ kàn ara ṣe yàn tó fi wá máa di pé ó lè sí ikú ní tí ò dáa ni. A ti gbọ́ pé wọ́n láwọn ti ní kán kúrò lọ́nà, ṣùgbọ́n àní tí nígbàgbọ́ àfi tí àbárí wọn lọ́nà mọ̀, ìgbà náà látò nígbàgbọ́.
Nǹkan tí mo rò bóyá ó lè jẹ́ ọ̀nà àbáyọ sí ìṣekúpani àwọn SARS sí àwọn ọ̀dọ́, òun ni pé ìjọba nílò láti wá nǹkan ṣe sí ọ̀rọ̀ yẹn, torí wàhálà yẹn ti ń pọ̀ jù. Ikú lè ní ikú lọ́la. Tá bá dẹ̀ máa wò, àwọn yìí náà lè yẹ kó máa dáàbò bo aráàlú. Kàkà bẹ́ẹ̀, òdì kejì ẹ̀ ni wọ́n ń ṣe. So ìjọba ní láti wá ọ̀nà àbáyọ sí kínní, because àwọn náà ni ọ̀gá wa. So tí a bá fún wọn nímọ̀ràn, ó ṣeé ṣe kí wọ́n tẹ̀lé, ó ṣeé ṣe kí wọ́n má tẹ̀lé. Ṣùgbọ́n àwọn náà mọ̀ nǹkan tí ó yẹ kí wọ́n ṣe láti lè dẹ́kun àwọn ìwà bàjẹ́, torí ìwà bàjẹ́ ilé lèmi máa kà sí láti máa pa àwọn èèyàn káàkiri ní Nàìjíríà.
Tí àwa ọ̀dọ́ bá ní pé bóyá wọ́n fẹ́ fight back, wọ́n fẹ́ bounce padà lọ́wọ́ SARS, wọ́n máa kàn dá wàhálà lẹ̀ ni, torí kò sí nǹkan tó fẹ́ bá federal government pò. Àwọn SARS tá à ń sọ yìí náà, under èèyàn ṣáà ló ti ń ṣiṣẹ́. Wọ́n ló lórí, wọ́n ní àwọn tó ń fún wọn ní go ahead. So nǹkan tèmi ní ni pé kí àwọn youth kan pẹnu papọ̀, kan bó jẹ́ kinní kan lọ, kan lọ sí government house, kan lọ ṣe rally, kan ṣe rally, kan protest, kan mọ nǹkan tó máa ṣe sí. But pé a fẹ́ máa bá àwọn SARS, pé a fẹ́ máa bá wọn jà, pé a fẹ́ ṣe kinní kan, wọ́n kàn máa worst in case yẹn ni. So nǹkan tèmi rí ni pé kí àwa ọ̀dọ́ náà tá à ń wò pé ẹ̀ tán tí SARS ń lé, ok, nǹkan tèmi gan rí láti sọ ni pé any youth, any ọ̀dọ́ tí SARS bá ti ń lé, kàn stop, kàn jẹ́ kàn search nǹkan tó bá fẹ́ search. Bó ẹ ṣáà má bá ṣáà gbé wọn gbé òkú sínú mọ́tò wọn, gbé ní kínní tó máa lead wọn sí jail sínú mọ́tò wọn. Kàn stop, kàn jẹ́ kàn ṣe interrogation tó fẹ́ ṣe. Bá rẹ̀ jẹ́ pé bí ní yahoo kan, pé èèyàn ń ṣe yahoo, ò ń ṣe kínní, jẹ́ kán search ẹ, kán ṣe anything tó bá ti bá anything lára ẹ, they will allow you to go. So nǹkan tèmi rí nìyẹn, káwọn SARS, káwọn ọ̀dọ́ ẹ̀ máa sá fáwọn SARS yẹn mọ́. Kọ́ tó bá ti stop, tó bá ti ń lé wọn, kán stop park than pé o fẹ́ lọ máa sá sẹ́nu kú. Tó bá ti sá sẹ́nu kú sí òyìn yẹn ti lọ ní, àwọn SARS yẹn máa tọ̀n padà. So tó bá ti ń lé ẹ, stop, let them search you. Ẹ dẹ́ ṣe nǹkan tó fẹ́ ṣe, ẹ dẹ́ lọ. So tó bá dẹ̀ ní pé dandan ni pé ká máa lọ, ok, ẹ máa lọ sí station, kí ni mo ṣe? Ẹ dẹ́ lọ dé station, lọ settle case yẹn than pé ẹ̀ ń sá, máa sá lọ sá sẹ́nu kú.
The best solution is kí wọ́n dá wọn dúró for now, bóyá wọ́n lè wo nǹkan tí wọ́n lè ṣe sí i later on before kó tó mú wọn padà wá, because àwọn tí wọ́n pa yìí náà, family wọn, inú wọn ò lè dùn sí. So èyí jẹ́ nǹkan tó yẹ kí a wò gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, and the fact that we just celebrated our 60 years few days ago is not really encouraging. Yeah, so I think this should be the solution presently. Ẹ gẹ́gẹ́ bá a ṣe rí, wọ́n sọ bẹ́ẹ̀ ní ọdún tó kọjá lọ, ṣùgbọ́n mo nígbàgbọ́ pé eléyìí, àwọn náà need láti jókòó kí wọ́n ro one or two things together so that all these things will not now lead to what we did not expect in this country and most states particularly. So kí wọ́n jọ, kí wọ́n bá wa wá nǹkan ṣe sí kí gbogbo ẹ̀ tó dàrú finally.
Ṣẹ́yìn nígbàgbọ́ nínú ọ̀rọ̀ ìjọba àpapọ̀?
Ah, well, 50-50 thing ni actually. Rí tó bá sọ pé àwọn máa ṣe nǹkan, ọ̀tọ̀ ni nǹkan tá a máa bá níbẹ̀. So bọ̀ lélẹ̀ yìí tí ó ṣe wà báyìí, tí ẹ̀mí ti ń lọ, tí gbogbo ẹ̀ ti ń lọ, mo nígbàgbọ́ pé nǹkan tó yẹ kí wọ́n face particularly nísìnyìí. So àwa náà dẹ̀ ń bẹ̀ wọ́n, àrán wọ̀ kí wọ́n bá wa tètè wá nǹkan ṣe sí i.
Agbára tó ń fáwọn SARS ti pọ̀ jù. Bí wọ́n tó máa rí ìdíṣẹ́ agbára wọn, bóyá ó tún lè wò pé wọ́n lè wò pé àwọn tí ń gbàgbá lọ àwọn kò ní lè sí ìkú apapọ̀ ẹ ní níbẹ̀ wà láwọn ọ̀dọ́, torí gbogbo àwọn ọ̀dọ́ náà ni àwọn ọ̀dọ́ gan ní dògo ọ̀la. Wọ́n ti fẹ́ pa ogun wa tán gan lórílẹ̀‐èdè. Ṣé kò dẹ̀ dá kò ló kò dá o. Bọ̀ àwọn SARS alẹ́ ní kọ́lọ́pàá dá wọn ló kán mọ́ ìṣẹ́ mọ́ rárá, bọ̀ wọ́n gbá kán gé ìyapa wọn díẹ̀.
So èmi sórí ẹ̀ tó mọ̀ kó lè wà ní aṣáà lófin lẹ̀ yàdẹ̀ a ní òfin wà ní orílẹ̀-èdè wa Nàìjíríà yìí. So alófin tá a lè tẹ̀ tá a fi lè máa mú àwọn èèyàn yìí. Aṣáà rà àwọn òkè òkun yẹn, gbogbo wọn yẹn, gbogbo wọn ṣe mú àwọn yẹn tí wọ́n yẹ kí wọ́n para wọn nà. So nǹkan tá a rò pé àwọn sáré lọ tọ́jú ìjọba lè bá a ṣe kó bá a gágbà SARS kú nítorí bá a ṣe bẹ́ẹ̀ tí ìjọba gbé ìgbésẹ̀ tó dáa ni o. A lè dúpẹ́ lọ́wọ́ ìjọba gan sef.
Àná náà la tún gbọ́ pé wọ́n ti wọ́gi lé, so a kàn ń wò náà àti ìmọ̀ àìṣẹ̀bọ́ta lè nìyẹn àti ìmọ̀ bó ṣe máa rí. Ó tó bá ti di bí ọ̀sẹ̀ kan la tó máa mọ̀ bóyá lóòótọ́ lóòótọ́ o wọ́n wọ́gi lé, ó wà effective o, or ó rí bó ṣe rí. Nǹkan tí mo máa sọ fáwọn èèyàn ni pé kí kálukú kálukú kọ́wọ́ ẹ̀ bàṣọ, kí everybody ṣe jẹ́jẹ́, kí everybody ṣe dẹ́ẹ̀dẹ́, torí èèyàn lè bá àbọ̀n fà. Ẹni tó bá ti lọ, ó ti lọ. Ẹni tó bá ti yìnbọn fún, wọ́n ti yìnbọn fún, ó ti lọ nìyẹn. Ká kàn ṣe díẹ̀díẹ̀, ká ṣe dẹ́ẹ̀dẹ́ tí gbogbo ẹ̀ á fi tán lẹ̀.
Actually, ìwọ́de kò sí tó burú nínú ká ṣe ìwọ́de, ṣùgbọ́n ìtìwọ́de tí yóò nítumọ̀ òun ni ìwọ́de pé èèyàn ń fi ẹ̀hónú hàn. Tí ìwọ́de bá máa wà, kó jẹ́ wípé à ń sọ ẹ̀dùn ọkàn wa, a dẹ̀ ń sọ èrò ọkàn wa. Èmi ò ní lọ́wọ́ sí pé ká ṣèwọ́de ká wá fi ba nǹkan jẹ́. Tí a bá ṣèwọ́de tá a bá ba nǹkan jẹ́, kò sí nǹkan tá a fẹ́ bàjẹ́ tí yóò affect government, àwa náà nìkan yẹn máa padà affect. Kò sábúrú nínú ká ṣèwọ́de, wọ́n lè go on, ṣùgbọ́n ká má ṣe ní ètí á tó fi ba nǹkan jẹ́, ṣùgbọ́n ká fi ẹ̀hónú wa ká fi hàn jọba, ká jẹ́ káwọn ọlọ́pàá mọ̀ wípé ohun tí wọ́n ń ṣe, ohun tí ó kù díẹ̀ káàtó òun ni. Kò sábúrú nínú ká ṣèwọ́de.
Ìjọba wọ́n kàn máa ń sọ̀rọ̀ ni débì kan, wọn kì í tẹ̀lé, torí mo nígbàgbọ́ pé kò kí ń ṣe àkọ́kọ́, kò kí ń ṣe ẹ̀kejì tíjọba ti sọ pé kí àwọn yìí kán má ṣiṣẹ́ mọ́. Tí n bá gbàgbé, ọjọ́ tí wọ́n ṣe òfin yẹn, ọjọ́ kejì, àwọn SARS yìí náà mo sì rí wọn káàkiri ní àwọn òpópónà kankan tí wọ́n ń wàhálà àwọn èèyàn. So mi ò nígbàgbọ́ nínú òfin tí ìjọba ṣe, torí mo mọ̀ pé wọn ò ní tẹ̀lé. Ìmọ̀ràn kan tí mo ní fún wọn ni pé bó ṣe ń bínú, kó má bínú àbíjù tó jẹ́ pé yóò tún mú ẹ̀mí lọ. Ohun tó bá fẹ́ ṣe, kán ṣe pẹ̀lú ọgbọ́n, torí a mọ̀ pé tó bá ti di pé wàhálà tó fẹ́ wọ̀ ń sìn, nǹkan mi ló tún máa dì. Kò sẹ́ni tó máa ṣe tí ò ní bínú, ṣùgbọ́n kó má bínú yẹn ní àbíjù tó jẹ́ pé yóò tún máa mú ẹ̀mí lọ. Ṣèmọ̀ràn mi fọ́wọn ọ̀dọ́ nìyẹn.